Onírúurú ohun gbogbo nígbà tá a kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí.
Abẹ́ orí. Ìgbà kan ti lọ, òmíràn lẹ́wà yìí. Ìgbà kan á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbé.
Àtòríláyé tó bá lọ síwájú àtúndọ̀ sẹ́yìn, torí wípé ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Ìgbà kan nígbà ọ̀pọ̀, ìgbà kan nígbà ọ̀dà, ìgbà òjò, ìgbà ẹ̀rùn, ìgbà ọyẹ́, ìgbà láṣọ, ìgbà lẹ̀wù, ìgbàlódé kókò nílùú Ìlọrin. Báyé bá wá ń yí ká mọ̀ báyé yí, gbígbà bá ń yí ká mọ̀ bá gbà yí, ẹni tí ò bá gbà yí, olúwa rẹ̀ ó bá gbà lọ. Ìgbà fi mọ nàkànàkàn sọmọnù tó ń bí ìrírí, torí pé ìrírí làgbà, ntójúrí tí ọkàn kọ. Ìṣẹ̀lẹ̀ tó mú àgbàlagbà wa kọ̀ lọ́ọ̀dẹ̀, tó mọ ọmọ kékeré dún bí òròmọdìẹ. Ọjọ́ torí yẹ kó sunlé tó sùn ta, tẹ̀sẹ̀ yẹ kó gbọ̀tún tó yà sósì. Ìrírí tí ò tini títí kó tini pa, tó jẹ́ wípé ọgbọ́n ló fi ń kọ́ni. Àpapọ̀ méjèèjì ló sodo sínú ètò yìí, Ìgbàlódé àti Ìrírí, lórí ìkànnì YouTube channel Sumi Crown TV, pẹ̀lú àwọn atọ́kùn ètò yìí, Murphy Alábí, Ismaila Káyọ̀dé Sani ọmọ awo àti Fóyèkẹ́ Iná Ọ̀làjì. Content producer ni olórí Abímbọ́lá Adéyẹmí Babátúndé tí gbogbo èèyàn mọ̀ sí Máyàmí. Adarí ètò yìí ni Bọ̀sán Ọ̀táyẹmí, powered by Sumi Crown Global. Ìgbàlódé and Ìrírí, àlejò wa lórí ètò ni yóò máa sọ fún wa bí ìgbà ṣe ń yí wọnú ara wọn, táyé yí, àti ìrírí wọn nínú ayé, kọ́pọ̀lọpọ̀ wa ó lè fi kẹ́kọ̀ọ́ kọ́gbọ́n ká fi ṣòdiwọ̀n ayé wa. Ìgbàlódé àti Ìrírí lórí ìkànnì yìí, Sumi Crown TV, ẹ máa gbádùn ẹ̀.
Ìrírí ló ṣáájú.